Ọ̀rọ̀ tí ọ̀kan lára àwọn agbẹnusọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Amòfin Daniel Bwala, ọ̀rọ̀ tí ó máa sọ nípa rògbòdìyàn òṣèlú tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers láàrin ọlọ́lá jùlọ Gómìnà Sim Fubara ti ìpínlẹ̀ náà àti gómìnà àná ní ìpínlẹ̀ ọ̀hún tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, ìyún Nyesom Ezenwo Wike. Ọ̀rọ̀ náà wọ́n mà ní kò dùn mọ́ Wike nínú rárá, tí ọ̀rọ̀ ọ̀hún tó sì ti ń gbóná janjan, nítorí pé ó dàbí orin kan tó gbajúgbajà ń ta táwọn èèyàn máa ń kọ lásìkò yìí wípé bó ṣe ń dùn mọ́ wa ló ń dùn àwọn èèyàn, as e dey sweet us na so e dey pain dem, nítorí pé ọ̀rọ̀ náà wọ́n ní bó ṣe ń dùn mọ́ Gómìnà Sim Fubara àti àwọn alátìlẹyìn ẹ̀ nínú ìní kò dùn mọ́ Wike àti àwọn olólùfẹ́ àti alátìlẹyìn ẹ̀ nínú. Kì í ṣe ìròyìn mọ́ pé rògbòdìyàn òṣèlú látìgbà tí Sim Fubara tó ti di gómìnà ìpínlẹ̀ náà lọ́dún 2023 ní rògbòdìyàn òṣèlú ìpínlẹ̀ Rivers tó ti ń lágbára. Kódà rògbòdìyàn ọ̀hún lágbára débi pé àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers wọ́n fẹ́ yọ Fubara nípò. Eléyìí ló sì jẹ́ kí Tinubu, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, kó kéde ìjọba pàjáwìrì lọ́jọ́ 18 oṣù kẹta ọdún tó kọjá, the 18th of March 2025, láti má ṣe jẹ́ kí wàhálà òṣèlú kó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, tó sì jẹ́ pé odidi oṣù 6 ní ìjọba ológun ló fi ṣẹlẹ̀ ńbẹ̀, tó jẹ́ pé ajagunfẹ̀yìntì Kọtíbàs ni ló ṣe ìjọba ológun fóṣù 6 níbẹ̀. Lẹ́yìn ìjọba olóṣù 6 ẹni Tinubu pé Fubara àti Wike tọ́jọ́ ń jà tó bá wọn parí ìjà. Bẹ́ẹ̀ làwọn méjèèjì náà kéde wípé àwọn ti parí ìjà, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Ṣùgbọ́n lópin ọdún tó kọjá ní Wike tó jẹ́ kó di mọ̀ pé Fubara ti dalẹ̀ àdéhùn táwọn jọ ṣe ń gbà tí Tinubu parí ìjà fáwọn, tó sì jẹ́ kó di mọ̀ pé láyé ìkọ́ni yóò ti ṣe sáà kejì, nítorí pé ó bá fi ṣe sáà kejì, òun yóò kú pátápátá nídìí òṣèlú. Lẹ́yìn ìkéde Wike làwọn aṣòfin ilégbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers ni wọ́n tún bẹ̀rẹ̀ ìgbésẹ̀ báyìí láti yọ Fubara nípò. Kódà wọ́n ti ka àwọn ẹ̀sùn sí lọ́rùn, tó sì ti pa adájọ́ àgbà ìpínlẹ̀ Rivers láṣẹ láti gbé ìgbìmọ̀ tí ó ṣèwádìí Fubara dìde láti yọ kúrò ní ipò gómìnà. Ọ̀rọ̀ yìí ló mà di ariwo àti awuyewuye ńlá, tó sì jẹ́ kí àwọn èèyàn kí wọ́n tó máa wò pé ṣé wàhálà tuntun kò tún ní ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers báyìí ṣá o, nítorí pé Fubara ti kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP tóun àti Wike jọ wà, tó ti bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC, kódà tó pèrè ní olórí ẹgbẹ́ òṣèlú APC báyìí. Níṣe ni Daniel Bwala tó jẹ́ ọ̀kan lára àwọn agbẹnusọ Tinubu ìlú kan Wike lábùkù nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lọ́sẹ̀ tó kọjá. Ó jẹ́ kó di mọ̀ pé Fubara ó ní ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Rivers báyìí, àti pé Wike kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Ó jẹ́ kó di mọ̀ pé kí Wike kó tọwọ́ ọmọ ẹ̀ bọ́ṣọ, kó jẹ́ Fubara kó jẹ́ kó rí ìjọba sí i. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé ní ti àwọn èèyàn tó ń sọ pé Tinubu ló ń gbé Wike nínú, tó ń jẹ́ kó máa agbára máa gbọ́n gìrìgìrì, ó ní Tinubu jẹ́ ẹni tí kì í dalẹ̀ èèyàn. Ó ní Fubara, ó ní Wike ṣiṣẹ́ fún Tinubu, ó ní ìdí èyí ní Tinubu sì fi san ẹ̀san oore fún un. Ṣùgbọ́n ní Tinubu kì í ṣe ẹni tán lè máa tì ní tìkùtì tàbí tó máa ń bẹ̀rù o. Ó ní bí Wike bá kọjá ìyá rẹ̀, ó ní Tinubu yóò jẹ́ kó mọ̀ wípé ọ̀gá lọ̀gá ń jẹ́, bàbá ń bàbá ń jẹ́, tó sì jẹ́ kó di mọ̀ wípé kó ṣàjẹ́ kí Fubara kó rí sinmi láti ṣe ìjọba ìpínlẹ̀ Rivers. Ọ̀rọ̀ yìí la gbọ́ pé ó bí Wike inú tó di wàhálà gan o, ṣùgbọ́n tá a gbọ́ pé ó ń dùn mọ́ Fubara àti àwọn alátìlẹyìn.